Yeah, mo ti jẹun tán báyìí, mo ṣe tán nìyẹn. Ká ṣe fàájì lọ, ká ṣe shopping, ká ṣe window shopping ni o. Tá bá dẹ̀ rí nǹkan tó wù wá tá fẹ́ rà, owó wà. Ìwọ̀nba kẹ́jẹ́ bọ ẹgbẹ́ mi, ẹgbẹ́ náà ní àpò ẹ náà ni wàá rà, ó ní ṣe jura ẹ lọ. Tó bá dẹ̀ rí nǹkan kan àbí tó rí èyí tó wù ẹ́ ò ká, kó kàn ṣe window shopping ni wọ́n mú yẹn nílùú òyìnbó o. Lọ síbẹ̀ kó fojú ẹ lóúnjẹ, kó dẹ̀ kúrò ńbẹ̀. Ọjọ́ tó bá lọ wọ́n mọ̀ pé ó ń bọ̀ wá, bó ṣe jẹ́ nìyẹn. Okay, à ń lọ nìyẹn. Yeah, we move. Let's go. Yeah, à ń sanwó oúnjẹ nìyẹn. Yeah, receipt ló ń jáde yẹn, ṣé o ṣáà rí? Kò ń ṣọ̀fẹ́ o. Let me see. Lórí báyẹn sìn. Ara nǹkan tá a máa ń sọ nìyẹn pé olówó ló ráyé wá. Ẹ wo òun nìyí. Gbogbo oúnjẹ tá a jẹ orí báyẹn sìn, 600. Orí báyẹn. Ó jẹ́ ìṣirò èlò nílùú yín lọ́hùn. Ó jẹ́ ìṣirò ₦150,000. Oúnjẹ tá a jẹ lórí báyẹn sìn, ₦150,000. Orí bóyá ó lè rú ẹ lójú pé àbí eléyìí ò ń ṣe AI o, wò ó dáadáa, AI kọ́ o, bó ṣe jẹ́ nìyẹn. Wow! Ṣé o ń rí Hong Kong nìyẹn o. Inú mall kan ni mo, inú mall tá ti jẹun inú ẹ̀ la wà báyìí o. Side ibòmíì tún nìyí o, ṣáà rí nínú ibi tá a ti ń jẹun yẹn, side kan nìyẹn. Side ibòmíì nìyí o, everybody. Ó ní weekend wọ́n ń lọ nìyẹn. MTR tún wà ní underground bẹ́ẹ̀. Wo gbogbo àwọn ilé yẹn lórí. Ọdún tó bá ti rí pé tolówó, tolówó làwọn eléyìí. Tó bá wo ẹ̀gbẹ́ ẹ̀ lọ sí ẹ̀gbẹ́ lọ́hùn àti rí àwọn ibẹ̀ yẹn, wà á rí àwọn normal African people. Lórí báyẹn. Bá ṣe ń sọ pé kí ìlú rí nìyí, ẹ sọ fún mi. Ṣé Banana Island wèrè wọn tán ń pariwo, ṣé ó lè beautiful báyìí? Òkè karùn-ún la wà yìí o, five floor la wà yìí. Side kan nìyí o. Màá tún fi another side tún hàn yín. Inú mall tá wà yìí, ó rí gbogbo igun márùn-ún bí mẹ́rin márùn-ún lórí. Ojú kan nìyí. Ibi tá a ti jẹun yẹn, ojú kejì nìyẹn. Ẹ mọ bá mi ká lọ. Ṣé ò ń rí sálẹ̀? Ṣé ò ń rí báyẹn sìn? Yeah. À ń ṣe window shopping ni o. Inú mall gangan tó rí nìyí o. Mall nìyí báyìí. Ó ṣàrí bó ṣe ń lọ. Mall ni everybody ló ń ṣe yìí. Everybody ló ń ṣe fàájì ẹ̀, ó ṣàrí báyẹn. Màá gbé ẹ̀rín sẹ́. Yorùbá nation no going back. For life ni ìran mi lèmi ń jà fún. Mo mọ̀ pé tá a bá gba Yorùbá nation, mọ́jì ń tẹ̀, a máa rógo wa lò. Àwọn olórí wa dẹ̀ mọ̀ nítorí àtẹnujẹ wọn ni wọ́n fi ń ṣe gbogbo ìranù tí wọ́n ń ṣe, but kò sí wàhálà. Àwa máa mọ̀ kọ orin, orin ìdùnnú sí wọn létí. Tó bá yá etí wọn tán gé lọ yẹn, ó lè padà. Wọ́n ti gáṣà wọn létí lọ ni àwọn náà kọ́, wọ́n ti gáṣà kẹ́ wọn létí lọ. But a máa dá etí yẹn padà bí Jésù ti dá padà pẹ̀lú yẹ̀pẹ̀ àtomi. Àwa náà máa dá padà, etí yẹn á dẹ̀ sì gbọ́rọ̀, wọ́n á gbọ́ tiwa. Màá gbé ẹ̀rìn ní sólẹ̀. Sórí side kan náà tún ní, ó ṣà ti ń rí, ṣé o ti ń rí ránṣẹ́ báyẹn? Orí big screen everywhere. Orí báyẹn sì. December time nìyẹn. Everything orí gbogbo bẹ̀rẹ̀ time December, èrò máa kún gbogbo field tó ń wò yẹn. Orí òtútù ló jẹ́ orí àwọn èèyàn ń bẹ̀ kan pọ̀ ń bẹ̀. Inú òtútù la wà. Ó ṣe jẹ́ nìyẹn. Mall gangan ló ń wò yìí. Ṣé o ṣà ti ń rí mall yẹn? Orí báyẹn sì. Sọ fún mi ibo lẹ ní báyìí tó dà bẹ́ẹ̀ ní Nàìjíríà. Inú mall ẹyọ kan nìyí o, mall nìyí o. Ẹ̀hẹn, la ṣe ń wà nínú ẹ̀ yìí o. Mall tẹ bá rí báyìí tẹ ní tó wà nílùú yín. Kódà Shoprite tẹ́ mọ̀ ń pariwo. Orí bó ṣe jẹ́ nìyẹn. A sì ń lọ sókè kẹfà. Sórí gbogbo ẹ̀ bá ṣe lọ wo step, staircase yẹn lóríṣiríṣi corner to corner rí tó fi dé sálẹ̀. Ẹ wò bó ṣe dé sálẹ̀, bó ṣe jẹ́ nìyẹn.